Ètò ìdìbò tó kọjá yìí ló dáa jù, ẹgbẹ́ Afẹ́nifẹ́re sọ̀kò ọ̀rọ̀ sí Lai Muhammed. Ẹgbẹ́ tó ń jà fún àwọn ẹ̀yà ilẹ̀ Yorùbá, Afẹ́nifẹ́re, ti sọ̀kò ọ̀rọ̀ sí mínísítà ètò ìròyìn àti àṣà nílẹ̀ yìí, Alhaji Lai Muhammed, lórí bó ṣe sọ pé ètò ìdìbò tó wáyé lórílẹ̀‐èdè yìí lọ́dún yìí ló dáa jùlọ látìgbà tí a ti gba òmìnira lọ́wọ́ àwọn òyìnbó. Nínú àtẹ̀jáde kan tí ẹgbẹ́ náà fi síta nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo, èyí tí akọ̀wé àgbà ẹgbẹ́ náà, Olóyè Ṣọlá Ẹbíṣẹ́ni, fọwọ́ sí tó tẹ Aláròye lọ́wọ́, ló ti bu ẹnu àtẹ́ lu mínísítà ọ̀hún lórí bó ṣe gbé òṣùbà ńlá fún bí ètò ìdìbò yìí ṣe lọ. Ẹbíṣẹ́ni ní kò sóòótọ́ kankan nínú ohun tí Lai Muhammed sọ nípa ètò ìdìbò ọ̀hún rárá. Ó ní èrú pọ̀ gidi gan nínú ìdìbò náà ju ohun tí mínísítà yìí ń sọ lọ. Ọkùnrin náà sọ pé ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ pé pẹ̀lú bí ilẹ̀ Nàìjíríà ṣe jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ilẹ̀ adúláwọ̀ tó gbayì jùlọ lágbàáyé, àwọn kọ̀ọ̀kan sì tún wà nínú ìjọba ààrẹ Muhammadu Buhari tí wọ́n fi dúdú pe funfun fún wọn. Irú àwọn èèyàn náà ni wọ́n ń lọ sókè òkun láti máa lọ parọ́ ohun tí kò ṣẹlẹ̀ nílẹ̀ wa fún wọn, tó sì jẹ́ pé kò sóòótọ́ kankan nínú ohun tí wọ́n ń sọ fáráyé gbọ́. Lára irú àwọn èèyàn yìí ni mínísítà ètò ìròyìn ilé wa, Alhaji Lai Muhammed, tó lọ́ọ́ parọ́ bàǹtàbanta fáwọn oníròyìn òkè òkun níbi tó ti sọ pé gbogbo nǹkan ló lọ déédéé nílẹ̀ wa lákòókò ìbò gbogbogbò tó wáyé láìpẹ́ yìí, pẹ̀lú pé alága àjọ elétò ìdìbò INEC pàápàá sọ níta gbangba pé ètò ìdìbò ọ̀hún ó kù díẹ̀ káàtó. Lai Muhammed tún lọ parọ́ ńlá lókè òkun pé gbogbo nǹkan ló lọ déédéé lákòókò ìbò ọ̀hún. Kẹ́ ẹ sì máa wò ó, ọ̀pọ̀ lára àwọn tí Lai lọ bá lókè òkun náà làwọn pàápàá mọ ohun tó ṣẹlẹ̀ lásìkò ìbò ọ̀hún. Ẹbíṣẹ́ni ní kò sóòótọ́ kankan nínú ọ̀rọ̀ tí Alhaji Lai Muhammed sọ pé INEC nìkan ló lè sọ bí yóò ṣe kéde àkójọpọ̀ èsì ìbò ilé wa, pé bí ó bá wù wọ́n, wọ́n lè ṣe é ní èyí tí wọ́n fọwọ́ kọ sílẹ̀. Ó ní níṣẹ́ ló yẹ kí INEC tẹ̀lé gbogbo ohun tó wà nínú ìlànà ìwé òfin ilé wa nípa ètò ìdìbò tí wọ́n ṣe. Akọ̀wé Afẹ́nifẹ́re yìí tún tako ọ̀rọ̀ tí mínísítà náà sọ pé ààrẹ Muhammadu Buhari kò fààyè gbà pé kẹ́nikẹ́ni lu ọlọ́pàá ilé wa láti fi ṣèrú ìbò nìkan, ṣùgbọ́n ṣe ni wọ́n tún gbé ojú sẹ́gbẹ̀ẹ́ kan lákòókò táwọn ọmọ ọ̀ta táwọn olóṣèlú kọ̀ọ̀kan ń lò tí wọ́n dúnkòokò mọ́ àwọn alátakò wọn. Bákan náà ni àwọn ọmọ ọ̀ta kan lu àwọn ọmọ ẹgbẹ́ alátakò táwọn agbófinró kò sì rí ohunkóhun ṣe sí i. Ó fi kún un pé àwọn olóṣèlú kọ̀ọ̀kan pàdánù ìpínlẹ̀ wọn sọ́wọ́ ẹgbẹ́ alátakò kì í ṣe tuntun rárá, nítorí pé àwọn tó lọ dìbò láwọn ìpínlẹ̀ náà kò gba gbẹ̀rẹ̀ rárá ló ṣe rí bẹ́ẹ̀. Tẹ́ ò bá gbàgbé, Lai Muhammed lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà láìpẹ́ yìí níbi tó ti bá àwọn oníròyìn sọ̀rọ̀, tó sì ṣàpèjúwe ètò ìdìbò tó wáyé lábẹ́ ìṣàkóso ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí èyí tó dáa jùlọ lórílẹ̀‐èdè yìí.